Ibrahim Adebayo Lawal, he will make his speech and hand over his staff of office and instrument of office to the brand new Oba.
Kábíyèsí o, mo kí yín, oríire náà yóò bá yín kalẹ̀. Àwọn mọ́jọ́ bàjẹ́, mo kí bàbá wa náà, bàbá wa mọ́gàjí ilé wa.
Olóyè wa kìí ṣàgbọ́gbà.
Olóyè ní Àkànbí táwa síbi ayẹyẹ yìí lónìí, mo kí gbogbo wa pé a kú oríire. Ẹ pẹ̀lú ìtẹ́ yìí nínú àlàáfíà ara, nínú ọlá, nínú ìdẹ̀ra. Mo kí gbogbo àwọn orí adé tó wà ní ibi ayẹyẹ yìí lónìí. Ayẹyẹ ìgbọ́pá àṣẹ fún bàbá wa ọlọ́lá jùlọ, olóyè Sẹ́nétọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà. Ẹ kí n fi àsìkò yìí kí n fi kí gbogbo àwa tí a wá síbi ayẹyẹ yìí lónìí. Lórúkọ gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Mákindé, ọmọ yín, lẹ́yìn tó jẹ́ pé lónìí wọn sí láàrin wa. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, wọ́n wà nínú ìsinmi lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àsìkò tó fi sìnrú ìlú. Wọ́n á ní kí n kí gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ nílẹ̀ Ìbàdàn, pé a kú oríire. Mo gbégbà tí bàbá wa Olúwo àbí Àràbà tó ń sọ̀rọ̀, wọn ní tí Ìbàdàn bá ń ṣe awuyewuye láàrin ara wọn, kára tó má bá wọn dá sí o. Adúpẹ́ lọ́wọ́ lónìí, gbogbo awuyewuye ó ti dópin, ará àta ò sì bá. Adúpẹ́ lọ́wọ́. Ẹ kí n fi àsìkò yìí kí President General CCII, Amòfin ní Àjẹwọlé. Kí n sì fi àsìkò yìí, lẹ́yìn ìgbà tí mo ti kí gbogbo àwọn orí adé, kí n fi kí ààrẹ mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹdó, Delta àti diaspora, gbogbo bí tá bá ti ń ṣe káàárọ̀ òjìrè, ààrẹ wa náà nù. Mo kí màmá wa pátápátá sí ọ̀dọ̀ bàbá wa Sẹ́nitọ́ R.A. Ọba His Royal Majesty, His Royal Majesty Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Mo kí yín sí i. Gómìnà ní kí n kí yín púpọ̀ púpọ̀. Ẹ̀yin náà sì wí pé láàrin ọ̀sẹ̀ kan sí méjì sẹ́yìn, àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní kíákíákíá Tó ṣe jẹ́ kí ìgbésẹ̀ tá à ń gbé ní ọ̀sán yìí kó ṣeé ṣe. Àbí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ìlú Ìbàdàn bá ṣe ti wọ́n sí, ìlú olókìkí ni, ìlú ọlọ́lá ni, ìlú àwọn gbajúmọ̀ ni. Tí ìlú Ìbàdàn bá ń tòrò bó sì ti ń tòrò yìí, tọ́lọ́wọ́ sì jẹ́ ọmọ tòrò lọ. A gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá ń tòrò, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kò ní bàjẹ́. Lónìí, ọjọ́ ìdùnnú ni ọjọ́ òní jẹ́ fún gbogbo wa lọ́yọ̀ State and in particular here in ohun tó jẹ́ kí n mọ sọ àwọn nǹkan tí mò ń sọ yìí sí kábíyèsí wa, Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò ṣàjèjì sí wọn, àwọn pàápàá kì í ṣe àjèjì mi. So inú mi wá dùn pé ayẹyẹ yìí, gómìnà fún mi ní àǹfààní láti ṣe fún wọn. Ní Ọ̀yọ́ State, a gbàgbọ́ pé tá a bá máa tẹ̀síwájú, àwọn ìyípadà díẹ̀ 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 a máa wà nínú àwọn àtìmọ́ ṣèbọ̀ wa. So part of it is what we are doing today. We want the royalty, monarchy, to be very well founded and well established, especially in Oyo State. A gbàgbọ́ pé tá a bá fi ìdí eléyìí múlẹ̀ ní Ọ̀yọ́ State, àwòkọ́ṣe ló máa jẹ́ fún gbogbo ilẹ̀ káàárọ̀. So fún eléyìí báyìí, ní orúkọ gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Mákindé, mo ní àǹfààní láti fún bàbá wa, olóyè àgbà, ọba His Royal Majesty Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. And this is the instrument of office. And it's in accordance with the chieftaincy declaration of Olubadan of Ibadan. And I will read so that it will go on record. I will not just give the certificate to him, I will read to the hearing of everybody here present, particularly the media and press people. Conferment of Obaship on Ọ̀tún Olúbàdàn of Ibadan by His Imperial Majesty Ọba Akinloye Owólabí Ige Ọlákùlẹ́hìn one, the Olúbàdàn of Ibadan. This is being given by me and under my seal and signature in exercise of powers conferred on me by Section 28(1), Cap 28, Volume 1 of the Chiefs Law for your State of Nigeria, 2000, and any other powers in that behalf, I confer on you the title of His Royal Majesty Ọba Senator Rasheed Adewolu Ladoja, the Ọ̀tún Olúbàdàn of Ibadan land. Given under my hand And public seal of Oyo State of Nigeria, this 12th day of August, year 2024. Thank you very much.
Ẹ dákun, ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i.
Gẹ́gẹ́ bí àwọn sọ tẹ́lẹ̀, wọ́n ní Ìbàdàn àtúntò bá ṣe. Torí pé báyìí lọ́rọ̀ pé Ìbàdàn ní bọ́ọ̀lù, Ìbàdàn ní bọ́ọ̀lù, Ìbàdàn ní lọ́ọ̀lù máa ń pa ọ́. Sáà láti wọ yàrá. Tá a bá ti wọ yàrá, tá a bá jáde sí ṣe èdè òyìnbàdàn ní. Torí pé àmàlà tó tọ́. Gbogbo tó wà ní tẹ́tẹ̀ tẹ́lẹ̀ láìgbọ́ra ẹni yé ló fà á. Orí ìkúta mẹ́rin gbẹ́lẹ̀ ní pé bàbá lajẹ. Wọ́n ti dá lóògbé ọkọ̀ ojú òpó lajẹ. Ojú gbogbo àwọn tá a wà ní ojú òpó yẹn la lè jọba. Tí ìdíkàrí yẹn sọ ni pé tí ọ̀tún ọba lè jẹ́, òsì lè jẹ́, àṣìpá lè jẹ́, ẹ̀gẹ́rẹ́ lè jẹ́, pé àwa gbogbo wa tá a lè ta wà ní ojú òpó yẹn la lè jọba nígbà tó nítorí náà ló pọ̀ ló burú ká máa jọba lójú òpó. Kò sí kò wọ́n ṣe fẹ́ ìbọlẹ̀ ìjọba sí ìsìn ojú kò mbẹ́ ojú òpó parí pé àwọn ojú òpó láti jọba àgbàdo ni. Kábíyèsí náà tí wọ́n bá ló fọwọ́ sí nígbà tó wọ́n sọ Ìbéèrè tí mo ń béèrè àti ìgbéra àti ìdáhùn ọba Bọ́lá jẹ́ wọ́n sì àti ìmọ̀ ìjọba tó kọ́ láti tó bá láti ìjọba àtọ̀lẹ̀. Tó bá sí sílẹ̀, bàbá wọn pẹ́ pẹ́pẹ́pẹ́. Wọ́n ti sọ fún mi pé ẹni tó lọ́ọ́ bá kà fún mi jẹ́ àti rí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó jọba, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó jẹ́ balógun tí wọ́n àti tó àti gbàgbé àti kárí ti bàbá wa kúyà títí ẹ̀kẹ́ náà lọ́pàá bàbá àti ọjọ́ àti ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi àtàtà, ọ̀rẹ́ mi àtàtà, ọ̀rẹ́ mi àtàtà àti balógun àná, ọba àti Gbàdámọ́sí àti láti 1961 láti ń bára bọ̀. Èmi best man ní ọ̀nà best man mi. Ìjọ kan náà pẹ̀lú yìí, ó ń choose láti lọ sí
Ọ̀nà olè bá toast díẹ̀.
Èmi choose láti lọ sí Ìbàdàn. Ṣe é pé ó yẹ ká lọ sí nǹkan tó dàbí kó dá wọlé láàrin wa náà ní gbogbo rẹ̀. Ọ̀rọ̀ adé, ọ̀rọ̀ adé, ọ̀rọ̀ tó kù sílẹ̀ tó bá ti kò sí láyé láti pé kò jẹ́ ìgbà tó lónìí. Ló yẹ yín náà o, ó yẹ yín o, ó yẹ yín o. Mo sì dúpẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ tá a fẹ́ ṣe ní Ìbàdàn pọ̀. Ọba tó bá fún wa, tó bá ń lọ́n bá fún wa yìí, a ṣe pé nígbà tá a ti jọba yìí sẹ́yìn, ọba tó bá dé pé a ti gbà ní àdúrà àti àwọn àìjọba àti ọba. We are advisers, we are servants. Ìjọba wúlò ní ìlànà gẹ́gẹ́ bí ọba wa. Àlọ́ba méjì bá dàn wọ́n. Láàmú lẹ́yìn ọba wa. Kábíyèsí o. Mo fẹ́ fi àsìkò yìí tó dúpẹ́ pé ìjọba dúpẹ́ lọ́wọ́ yín o. Gbàgbé kí gómìnà pé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀ fún ìṣe báyìí. Kọmíṣánná, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn alága ìbílẹ̀ náà fún gbogbo akitiyan táwọn náà ṣe. Ẹ̀rọ á tún fi àsìkò dúpẹ́ gbogbo lọ́wọ́ gbogbo ọmọ bíbí Ìbàdàn àtàwọn tó ń gbé Ìbàdàn. Torí gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí rédíò, Ìbàdàn yẹn sábà panupọ̀ sí nǹkan ju pé afẹ́kí Ládọjà ó wà ńbẹ̀ lọ. Wọ́n á wò pé kí ni ìgbésí ayé yẹn tó wà nígbà tí ọba ti di ọmọ 80 ọdún, kí ló tún kù fún wa láti ṣe? Ó pé ká máa fi àsìkò tó wà, ká máa fi ṣàdúrà, ká máa ṣàdúrà fáwọn ọmọ wa, ká máa fún ìsìn ìlú lọ. So láti ìsìn lọ, ẹ̀ka ìgbà pé ìṣesí Ìbàdàn lọ́kàn mi jù níbí. Àti pé kẹ́ bá kámẹ́sì Nàìjíríà àti kámẹ́sì Ọ̀yọ́ sì pé Ìbàdàn ní number one. Ọ̀tún Olúbàdàn ni mí, ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ibi tí Ìbàdàn bá dé, ibẹ̀ ni mo ti jọ́ tó mo ti jọ́ tó sí. Tó mo sì fẹ́ fi àsìkò yìí náà gbàdúrà fún Ìbàdàn pé ìlú wa máa lọ síwájú ni. Bó ṣe ń gbé onílé náà ló sì máa gbàlejò. Ṣe dúpẹ́ o.
Èdè ìwé ọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ ọ̀sẹ̀ lóní ọ̀sẹ̀ oṣù lóní ọmọ sùn.
Àlàáfíà jọba, yóò sì tún máa jọba sí ni. Gbogbo àwọn tá a wá sí àárín lónìí, á délé wa, àárìnà kóre, àpò ìyá bí ẹnìkankan wọ̀ ní tàbí lẹ́yìn tó wọlé o. Àrídùnnú wa kò ní dìbàjẹ́ o. Ó ní wọ́n gbà yí apá mi ọ̀tún, èjìrì wé mi lọ́wọ́ ìwéréré ìwéréré. Mo ní wọ́n gbà yí apá mi òsì, èjìrì wé mi lẹ́sẹ̀ ọmọ òwèrè.
Ọba àwé mi lọ́wọ́ ọmọ òwe rere kó owó ọmọ òwe aláwọ̀ èrè ọba àwọn fòròpalá fòpalá ní wàá bọ̀rùn mílà bàbá sanwó lódò lọ sókè ìfẹ̀lẹ́ ọ̀nà owó lẹ́nikẹ́ni yìí wọ ọ̀sán ọba lọ.
My name is Araba Ifalere Odegbemi Odegbola the Araba Oníṣẹ̀ṣe of Ibadan land.
For the confirming
It means you know that Ọba Rasidi Oladoja says Ọba Ojú Òpó, that's lineage king. That's the meaningful of today. The Obas before him, they call them Ọba so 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 and so. The Ọ̀tún Ọba Balógun Olúbàdàn of Ibadan. It doesn't get full meaning because there's no land they are get crown for. But now they get crown as Ọba Ojú Òpó, is lineage king, mean lineage king to Olúbàdàn. So it's very meaningful, and everything discussing violence is over. Ẹ ṣe rí ìtumọ̀ tá a fún nínú èso ṣẹ̀ṣẹ̀ ní ọba ojú òpó. Nígbà tá a bá ní ọba Lékan Balógun Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn bí àpẹẹrẹ, èyí tó jẹ́ ń lo àpẹẹrẹ ni pé àwọn ti kú, òun ti di Olúbàdàn kankan kan tó lọ. Ṣé Àlíù wo wọ́n jẹ fún ni àbí Ìwó Road? Kò nítumọ̀. Ṣùgbọ́n nígbà tí bàbá wa ó jẹ́ ní ìsìn, àjọ jókòó wa ṣèpàdé. Gómìnà, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹni tó bá fẹ́ jà kì í fẹjọ́ sùn. Wọ́n ti ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin, gómìnà ti fọ́ ló bọ̀, ẹnì kankan ò gbọ́. Ọba Rasidi Ládọjà gan ọmọ. Ṣùgbọ́n lọ́jọ́ gbà tí bàbá wa Lákùlẹ́yìn gbadé la rí ìmọ́lẹ̀ wọn. Bá ṣe rí ìmọ́lẹ̀ wọn, mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá Rasidi Ládọjà tó ní ọkàn akin, torí ẹlòmíì ò rí irú rẹ̀, ibẹ̀ ni ó ti já wálẹ̀, tí ó ṣe táwọn òyìnbó pè ní faint, tí ó faint, tí ó faint, tó yẹ pé wọ́n rọ̀ sí ẹni. Ṣùgbọ́n ọkàn akin wà pé ọ tá a bá débì kan tó fẹ́ recognize mi nínú ọ̀rọ̀ tán bá mi sọ, tó bá fẹ́ recognize yẹn, tó bá ti recognize gómìnà tán, ex-governor wọ́n tó recognize. Ó níbi tí wọ́n tó recognize ọba tí kí náà fẹ́ máa wọ́n kàn count it simple. So ìyẹn ni tí gómìnà ṣe yẹn ló sì jẹ́ kó ní ọ wá ládùn àtòyìn láfi wá jókòó pé kí láà máa pe ọba yìí, ká pè ní ọba ojú òpó Olúbàdàn. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Ìbàdàn nílé lóko àtìlẹ́yìn òdì ni wípé ohun gbogbo tá a bá fẹ́ ṣe, ká máa lọ́kàn akin, ká sì máa ro inú ọjọ́ iwájú. Tẹ́dà bá ti lọ́kàn akin tó sì ronú ọjọ́ iwájú, kò ní jẹ́ kó kọ rẹ̀ ó bàjẹ́. Ẹ rí wípé tá a bá fẹ́ dé Olúbàdàn ládé, àràbà ló máa ń dé. Ṣùgbọ́n tòní yóò jọ ẹlòmíì lójú pé àràbà wà ń bẹ̀, kí ni Olúwo ṣe dé? Ojúṣe Olúwo ni kí ó sì gbà fọba, ìgbà wo lọ́ba gbé, kó sì fún ọba léwé oyè. Ojúṣe Olúwo nìyẹn. Àràbà ló ní kó dé adé. Ṣùgbọ́n gbàtọ́rọ̀ adé ìbẹ̀rẹ̀ láyé gómìnà Ajímọ̀bí, àwọn bàbá wa tó wà láràbà ńgbà yẹn dàgbà, wọ́n ń wò pé kí ló túmọ̀ sí, irú adé wo ni, so wọn kákún. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbà tẹ́mi débẹ̀, à ń ṣe àwọn àtúnṣe tó yẹ ká ṣe ló jẹ́ ayọ̀jú lónìí. So k'Olódùmarè má jẹ́ Ìbàdàn bàjẹ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Àràbà Ifálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá kejì, tí mo jẹ́ Àràbà Olú Ìṣẹ̀ṣe fún gbogbo Ìbàdàn.
The only monarch in the land is the Olubadan of Ibadan land. And this time, Ọba Owolabi Olakulehin Ige Olakulehin one. Every other person in the chieftaincy line is Ọba Ojuopo, however way you want to interpret it. Ọba Oju line. That is, that crown qualifies you to become Olubadan, but it is not the ultimate crown. So, and that henceforth, all of us have an important role to play in ensuring the peace and stability of Ibadan land in particular, Oyo State in general, and Nigeria as a whole. So he asked me to send his compliments to you, and that God Almighty will lift you up in Jesus' name. Ní Yorùbá, ní orúkọ bàbá wa, Ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Bàbá tí mo fi tìbàdàn tìbàdàn dárúkọ wọn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, wọ́n ní kí n kí yín wípé ntí ẹ̀yin náà rí ní ààfin lẹ́nìí, wọ́n ní ó ti fi hàn gbangba lójú gbogbo yín wípé peace ti return sí Ìbàdàn, àlàáfíà ti padà sí Ìbàdàn, àlàáfíà ti padà sí Ìbàdàn. Gbogbo ohun tó bá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, awuyewuye kò sí mọ́, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí fi ọwọ́ ọ̀yá.